Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbòrò. Kásọ̀ gbòdì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyà àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí. Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ̀ kú ojúmọ́. Èkìtì kété, ẹ kú ojúmọ́. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí, ẹ kú ojúmọ́ mọ́ o. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ fún tàárọ̀ yìí. Ṣé ẹ gbàgbé pé lórí ètò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ ńbẹ̀ láti máa ń ṣàlàyé lọ́rìn kìnìún àwọn akitiyan gómìnà Káyọ̀dé Fáyẹmí nípínlẹ̀ Èkìtì lójúnà àti mú ìdàgbàsókè òun ìtẹ̀síwájú bá wa ní o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Kí ni mo tún wá mú wá fún tọ̀sẹ̀ yìí? Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún báyìí lòòrùn ràn. Àràkáyé ní tòòrùn, àràkáyé sì ní tòṣùpá. Ètò Fáyẹmí ṣe bẹbẹ, ṣé kí n má tàn yín, ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ tún gbọ́ wérewère láàárọ̀ yìí. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́ ẹ̀mọ́ yìí kúrò ń bẹ̀ o, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ o, Èkìtì kété o.
Fáyẹmí, Fáyẹmí ni. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń ṣíṣọ lórí ètò fún tòní, ẹ̀yin ọmọ Nàìjíríà. Mo kí Èkìtì kété pé a kú oríire àsìkò àmójúbà, torí pé adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́yẹ̀, ọjọ́ tí irú wọn bá sọnù, ṣé kí n má tàn yín, ọjọ́ náà là ń wá wọn rí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣàlàyé ń jẹjọ́ nígbà mò ń sọ̀rọ̀ ètò tí gómìnà ṣe lélẹ̀ tá a dà pè ní ẹ pàdé gómìnà, ìyẹn Meet Your Governor, níbi tí gómìnà tó ti mẹ́nu bà abẹ́rẹ́ àjẹsára eléyìí tó lè dènà COVID-19, pé abẹ́rẹ́ àjẹsára ọ̀hún yóò gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ bẹ́ẹ̀. Ọjọ́ tó sì pé yóò gúnlẹ̀, ọjọ́ náà ló gúnlẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo Nàìjíríà nìyí ò kàn, eléyìí tó wá kàn wá nípínlẹ̀ Èkìtì rèé tó wá jóríire fáwa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé abẹ́rẹ́ àjẹsára ọ̀hún tó lè dènà àrùn COVID-19, ìyá àrùn burúkú ni tó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà láti inú oṣù kejì ọdún 2020, tó sì ń bá wa fà á, tí ń bá wa pò ó, tí ò fẹ́ fi wá lọ́rùn lẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, bá àmì elédùn àmọ́ bá wa ṣe ń wẹ́rẹ́ o, torí pé abẹ́rẹ́ àjẹsára tó lè dènà ẹ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti wà nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin náà ń ṣe à. Adúpẹ́ lọ́wọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí tí ò sùn kípínlẹ̀ Èkìtì ó ba lè sún síwájú, torí pé lánàá òde yìí, ẹ̀yin alára wa, gómìnà lẹ́ni àkọ́kọ́ tó léwájú tó sì gba abẹ́rẹ́ àjẹsára ọ̀hún, ìyẹn ní Pavilion Center tí ń bẹ ní Fàjúyì nílùú Àdó Èkìtì. Wọ́n gún gómìnà lábẹ́rẹ́ àjẹsára tó lè dènà COVID-19 lánàá o. Òun nìkan kọ́, Erelu Bámbam tí ń ṣèyàwó ẹ̀, wọ́n jọ gbà á ní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin òun náà wà ńbẹ̀, igbákejì gómìnà? Ọ̀tún.
Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí òun náà gba tiẹ̀ ń bẹ́ o, tó fi mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera tó jẹ́ pé wọ́n wà nígbọnnu dídènà àrùn COVID-19 nípínlẹ̀ Èkìtì, àwọn náà ni wọ́n jẹ́ ìṣe àkọ́kọ́ tó kọ́kọ́ gbà lánàá. Ẹ wá máa gbọ́ tiwa o, Èkìtì kété àwa tó kù. Ṣé ìmátàn yín lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ nígbà tí ó bá di ọjọ́ 8 òní, a wàá ṣí láwẹ́láwẹ́ nípa bẹ́ẹ̀bò gan ni gbogbo àwa ọmọ ìpínlẹ̀ Èkìtì tó kù bó là á ṣe wá rí tiwa gbà láìsí wàhálà lọ́wọ́. Ẹ kú ojú lọ́nà, Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ ajá yín tán tó bá di ọjọ́ 8, bó o ní ó ṣe kàn yín lára, bó o lẹ́yìn náà ó ṣe rí tiyín gbà. Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, adúpẹ́ adúpẹ̀pẹ́ ògbó Fáyẹmí ó ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì, oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o, bóyá kásọ̀ ọgbẹ́ di gbòòrò, kásọ̀ gbòdì.
Tó Èkìtì kété, ṣe é rántí pé lórí ètò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ yìí kan náà, mo láǹfààní láti sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà ìgbèríko àti ẹsẹ̀ kùkú lélẹ́yìí tó tó 1,000 oní kìlómítà tíjọba ìpínlẹ̀ Èkìtì tó fẹ́ ṣe yíká gbogbo ìpínlẹ̀ yìí. Ṣe é rántí? Tọ́ inú mi dùn pé ẹ rántí pé a sọ̀rọ̀ nípa 1,000 kilometre roads, ìyẹn láwọn ẹsẹ̀ kùkú wa. Ẹ wá mọ̀ gbọ́bi tíṣẹ́ dé dúró làárọ̀ yìí. Bóyá lẹ mọ̀ pé abala àkọ́kọ́ ti bẹ̀rẹ̀, ìyẹn lábẹ́ ètò tá a pè ní Rural Access and Agricultural Marketing Project, RAMP, níbi tí alámòjútó àjọ RAMP nípínlẹ̀ Èkìtì, ọ̀gbẹ́ni Sunday Àdùmọ́, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Galaxy, ó sọ di mímọ̀. Ó pé lábẹ́ ètò ọ̀hún, ẹ̀yin alára wa, kò dín ní àgbẹ̀ 74, 74, tí wọ́n ti gba owó gbàmọ́bínú. Ẹ̀ ń pé owó gbàmọ́bínú bíi ti bó o. Fáyẹmí ṣe bẹbẹ ẹ̀yin alára wa láàárọ̀ yìí, ẹ̀já tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé owó gbàmọ́bínú tíjọba san fáwọn àgbẹ̀ 74 yìí, òun ló ní í ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ tíṣẹ́ líla ojú ọ̀nà sẹ́sẹ̀ kùkú àti ìgbèríko tó ti nípa tí ò dáa lórí èrè oko wọn? Bóyá ẹni tó ní di obì àbó ní kòkó ní ìsìn títí fẹ́ gbabẹ̀ kọjá, wọ́n wá mú nǹkan tó jẹ́ nǹkan ọ̀gbìn ẹ̀, wọ́n gbé kúrò ńbẹ̀. Ìjọba ní àwọn ò ní máa wo orúfẹ́ ẹni bẹ́ẹ̀ ràn àwọn ò fún lówó gbàmọ́bínú. Ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì náà ni gbogbo wa ń ṣọ́. Ṣé má tàn yín, àwọn ọ̀nà mẹ́fà tí wọ́n jẹ́ ìṣe àkọ́kọ́ tán ṣe ìfilọ́lẹ̀ láìpẹ́ yìí tíjọba fi ṣíde ètò ọ̀hún ní owó gbàmọ́bínú ti tó àwọn àgbẹ̀ tí wọ́n níbẹ̀ lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà wa nípínlẹ̀ Èkìtì kì í fi ẹ̀tọ́ aráàlú, kì í fi dùn wọ́n, kò sì ní í fẹ́ kíjọba kankan ó tẹ ẹ̀tọ́ ọmọnìyàn kó tẹ̀ lójúmọ́lẹ̀. Ó ní gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé láti máyédẹrùn bá gbogbo wa. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn sísan owó fáwọn àgbẹ̀ tó ṣeé ṣe káwọn nǹkan ọ̀gbìn wọn kó bá ọ̀nà lílà yìí lọ, ìjọba ní àwọn àgbẹ̀ tí wọ́n tún ní ilé sójú ọ̀nà wọ̀nyí náà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní gba owó gbà ẹ má bínú láìpẹ́, níbàámu pẹ̀lú ètò ìlànà ọ̀hún ni. Ọ̀gbẹ́ni Sunday Àdùmọ́ ti ṣe alámòjútó àjọ RAMP nípínlẹ̀ Èkìtì, ó mọ̀ ṣàlàyé síwájú. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ìpàdé ló ti kọ́kọ́ wáyé o, ìyẹn láàárín àwọn tó lẹ́nu láwọn ìlú tí iṣẹ́ ọ̀nà ìgbèríko wọ̀nyí tí ó ti wáyé pẹ̀lú àwọn aṣojú ìjọba pé ó yá, ẹja jọ fi kùlùkù bá a ṣe ṣe rèé o, bí dàgbàsókè owó ṣe wáyé rèé. Ìjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó fẹ́ràn ìpàdé alálàáfíà púpọ̀ púpọ̀, torí pé ibi tí ìlú bá ti rójú ń ní ìdàgbàsókè ti lè wáyé. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kì í ṣe ọ̀nà lílà yìí nìkan ni ó jẹ́ àǹfààní táwọn ará ìgbèríko tí wọ́n jẹ́ lábẹ́ ètò RAMP tá à ń sọ? Wọ́n láǹfààní sílé ìwòsàn, àwọn ọjà tó bá gbà mú wọ́n láǹfààní sí.
Ó fi mọ́ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú amáyédẹrùn fún àwọn olùgbé tí ń bá ń gbèǹgbèríko wọ̀nyí. Tó torí èyí, ẹ̀yin alára wa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé kábíyèsí kan wà táwọn náà ṣe ẹ̀rí jẹ́ kí n nìṣó ń bẹ̀? Ìyẹn kábíyèsí Onítají tìlú Ìtají Èkìtì, Ọba Ádámọ̀ Babalọ́lá. Wọ́n ń bẹ níbi tí wọ́n ti ń pín owó fáwọn tọ́rọ̀ kàn ní ojú ọ̀nà Ìtají lọ sí Ìmòjò, láti Ìmòjò lọ sí Orísun Mibáre, ọ̀nà ìgbèríko kan fẹ́ kọjá ń bẹ. Ọba Ádámọ̀ Babalọ́lá ó wá gbóṣùbà káre, ó gbé fún ìjọba ìpínlẹ̀ Èkìtì àtàjọ ráǹpù fún bí iṣẹ́ ọ̀nà ọ̀hún bó ṣe ń lọ dáadáa lágbègbè ibẹ̀. Kábíyèsí pé òun wá fẹ́ fi dájọba lójú o pé àwọn aráàlú tòun wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbaṣẹ́ṣe kíṣẹ́ òun kó ba lè yá ń kankan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣẹ́ ń dè é, èyí ò bẹ́ẹ̀ àwọn gédéǹgbé. Ẹ̀ tún wá gbọ́ bẹ̀bẹ̀ míì tí Káyọ̀dé Fáyẹmí ti ń ṣe gómìnà tó tún ṣe o. Gómìnà tó mọ rírì iṣẹ́ àgbẹ̀ pé iṣẹ́ àgbẹ̀ òun níṣẹ́ ilẹ̀ wa. Kódà òun ló jẹ́ kó mú ọ̀kan pàtàkì bá ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ àti ìgbèríko nínú òpó márùn-ún tí ń ṣe ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́. Agricultural and rural development, òpó kan pàtàkì ní nínú ìṣàkóso tí ń bẹ lóde. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé iná wàá tàn yín? Gómìnà Fáyẹmí ó tún ti rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbà látọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Japan. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ní Fáyẹmí ti ń rí àánú gbà fún ìpínlẹ̀ Èkìtì kó ba lè dàgbàsókè. Orílẹ̀-èdè Japan ní, ìyẹn òyìnbó aláwọ̀ funfun, àwọn chichen. Ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n tún na ọwọ́ ìrànwọ́, wọ́n tún nà sí ìpínlẹ̀ Èkìtì lójúnà àti mú kí iṣẹ́ àgbẹ̀ wa kó ba lè dàgbàsókè. Àjọ kan tí wọ́n kó kọ wọn ní Japan International Cooperation Agency, JICA, ẹ pé ìrànwọ́ kí náà tún ṣe fún ìpínlẹ̀ Èkìtì. Ẹ mọ̀ kánjú, ẹ̀ ń rọ̀yọ́, ẹ̀ ń kánjú, ṣẹ́ ẹ̀ mọ̀ pálàfin òrebì kan. Ẹ gbọ́ ọlọ́rin kìnìún láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ṣé kí n má tàn yín? Akitiyan ìjọba ìpínlẹ̀ Èkìtì lórí ọ̀gbìn ìrẹsì ó pọ̀ púpọ̀. Òun ló mú kí ìjọba orílẹ̀-èdè Japan tó fi fún ìpínlẹ̀ Èkìtì lẹ́rọ tí wọ́n fi ń já ìrẹsì, ìyẹn rice harvesters. Wọ́n fún ìpínlẹ̀ Èkìtì méjì pé eléyìí tẹ́ fi mọ́ mú ọ̀bẹ tẹ́ mọ́ fi di ọ̀gbìn ìrẹsì mú, tẹ́ wà máa ṣe fẹ́rẹ́fẹ́rẹ́ tó lè tó ṣeé ṣe kó gèèyàn lọ́wọ́. Harvester ti wà, tẹ́ ẹ bá ìgbénu ẹ̀, ṣé kí n má tàn yín, ó ń já ìrẹsì lọ́nu o. Wọ́n fún wa méjì nípínlẹ̀ Èkìtì. Bákan náà wọ́n tún fi dá wa lójú pé láìpẹ́ láì jìnnà, ẹ̀rọ mẹ́fà eléyìí tó ṣe é kọ ebè fún ọ̀gbìn ìrẹsì, ìyẹn rice tillers mẹ́fà, ìjẹ́jẹ́ mọ̀ pé a tún gúnlẹ̀ sípínlẹ̀ Èkìtì yìí náà. Ìjọba ilẹ̀ Japan wá sọ pé àwọn nífẹ̀ẹ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí púpọ̀ púpọ̀, torí pé àwọn ti ń rí gómìnà, ọ̀gá ni Fáyẹmí, torí pé ó kájú ẹ̀, ó kó àkóyawọ́, ó jẹ́ adarí rere, kì í sì í ṣe jẹgúdújẹrá, kì í ṣe mọ̀kàrúrù, àti pé àjọṣepọ̀ tí Fáyẹmí ní pẹ̀lú àwọn lájọlájọ káàkiri àgbáyé, wọ́n pé ṣé káwọn ó mọ̀tàn wá, nọ́mbà 1 ni wọ́n. Ẹ̀gbọ́n náà, ẹ̀yìn náà ẹ̀gbọ́n bíjọba ilẹ̀ Japan bó ṣe ń gbóríyìn fún gómìnà tiwa nípínlẹ̀ Èkìtì, ẹ̀rí pa aṣoríire bí làárọ̀ yìí. Fún ìdí èyí o, ẹ̀yin alára wa, wọ́n ní àwọn fẹ́ kí ọ̀gbìn ìrẹsì nípínlẹ̀ Èkìtì kó rú gọ́gọ́ sí i láti lè kún gómìnà lọ́wọ́ kó ń jẹ kó ba lè sùn wá bọ̀. Òun náà ṣe ṣèyí o. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan lórí Fáyẹmí ṣe bẹbẹ, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ o.
Fáyẹmí ṣe bẹbẹ, Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹbẹ o. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ó ṣe bẹbẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ.
Ẹ̀yin olùfẹ́ ètò yìí àti ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, lára àmúyẹ eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ní òun ni pé ó fẹ́ràn gbogbo èèyàn púpọ̀ púpọ̀. Àmúyẹ àkọ́kọ́ nù, kì í yan ẹnìkankan nípọ̀sìn. Kódà ìwà gidi tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń hù yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó mú kí alága tuntun fẹ́gbẹ́ àwọn olùkọ́ nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Òkè Emmanuel, alága àyànrán tí gbogbo àwọn àgbáríjọpọ̀ tí wọ́n jẹ́ olùkọ́ nípínlẹ̀ Èkìtì tí wọ́n ṣe ìdìbò yàn, ó gbóṣùbà ara bàǹdẹ̀ fún gómìnà Káyọ̀dé Fáyẹmí àti ìjọba ìpínlẹ̀ Èkìtì pé àṣẹ ìjọba kan lè wà tó lè gba àlàáfíà láàyè níbi ìdìbò ẹgbẹ́ àwọn olùkọ́ láìsí pé ó ń tò sẹ́yìn ẹnìkan, láìsí pé ó ń yan ẹnìkan ń pọ̀ṣìn, láìsí pé ó fi ẹgbẹ́ òṣèlú sí tí ò sì fi dúdú tí ò fi bu ẹnìkan lójú, pé àṣẹ àwọn lè ríru gómìnà bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkìtì. Fáyẹmí ò mọ̀ ṣeun ṣeun. Ọ̀gbẹ́ni Òkè Emmanuel ó pè ń dúpẹ́ ò torí pé gómìnà fi àyè gbà làáfíà níbi ètò ìdìbò ẹgbẹ́ olùkọ́ tó wáyé nípínlẹ̀ Èkìtì láìpẹ́ yìí. Ọ̀gbẹ́ni Òkè Emmanuel tó jẹ́ alága tuntun ọ̀hún, ó fìdùnnú ẹ̀ hàn síbi ìjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí bó ṣe ń mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́, sísan owó oṣù déédéé fáwọn olùkọ́ àti gbogbo òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Èkìtì, sísan owó ìrànwọ́ fáwọn ilé ìwé, ìyẹn subventions. Kódà alága ẹgbẹ́ àwọn olùkọ́ ó lóun tún lu gómìnà lọ́gbọ̀n ẹni torí pé ó tún gba olùkọ́ tuntun kún àwọn tí ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, kẹ́tù ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkìtì kíná rẹ̀ kó lè mọ ọjọ́ rẹ̀ wájú ni kó má bàa jájò rẹ̀yìn mọ́. Ṣé ìmátàn yín àwọn olùkọ́ sílé ẹ̀kọ́ primary àti secondary? Alága ẹgbẹ́ àwọn olùkọ́ lòun tún dúpẹ́ lọ́wọ́ gómìnà o torí pé ó ti gbà kún àwọn. Alága olùkọ́ nípínlẹ̀ Èkìtì ó tún rọ gómìnà pé kó dákun kó túbọ̀ máa tẹ̀ wájú nínú kóríyá tí máa ń ṣe fáwọn olùkọ́ yíká ìpínlẹ̀ Èkìtì torí pé kù iṣẹ́ àmọ́ mórí oníṣẹ́ yá. Nígbà tálága olùkọ́ àti àwọn olóyè ẹgbẹ́ tó kù tí wọ́n lọ rèé ṣe ẹ̀ǹlẹ́ńbẹ̀hún sí ọ́fíìsì kọmíṣánná fétò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Ọlábímpé Adéríyè nílùú Àdó Èkìtì, ńbẹ̀ ní alága ẹgbẹ́ àwọn olùkọ́ Ọ̀gbẹ́ni Òkè Emmanuel ló ti ń sọ eléyìí di mímọ̀ tó sì ń sọ fatafata pé ẹran lòun fọwọ́ sọ láyà kì í ṣe egbò o, ó dáhùn lójú pé Fáyẹmí ń ṣe bẹbẹ ni. Nígbà tó mọ̀wé Adéríyè tí ń ṣe kọmíṣánná fétò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkìtì tóun náà fèsì, ó ṣàpèjúwe àjọṣepọ̀ tó wà láàrin ìjọba àtàwọn olùkọ́ gẹ́gẹ́ bí èyí tó dáa fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkìtì. Ó wá rọ àwọn olùkọ́ wọ̀nyí pé ẹ dákun, ẹ túbọ̀ tẹra mọ́ṣẹ́ yín nítorí ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tẹ̀ ń kọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ má sì gbàgbé pé àwọn akẹ́kọ̀ọ́ òní ni wọ́n padà di adarí lẹ́yìn wá ọ̀la, bẹ́ẹ̀ bá ṣe wá kọ́ wọn sí òun yóò ṣe atọ́kùn bí wọ́n ṣe rí lẹ́yìn wá ọ̀la o. Ẹ rí wípé ẹ̀dájọba tó fẹ́ràn yín wọ̀nyí ẹ̀já ń tàn mọ́. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, bó ti kúrò lórí ìyún náà, ẹ̀jẹ̀ ń tẹ̀ wájú láàárọ̀ yìí. Èkìtì kété orí yìí mo lanu kó tó sì bọ́ sí mi lẹ́nu láàárọ̀ yìí pé a ti rí nǹka ìwà o Èkìtì kété, Èkìtì jákèjádò Èkìtì kété. Èkìtì tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ìdùnnú ṣubú lu ayọ̀ ìyẹn lọ́sẹ̀ ìta wà yìí nílùú Àdó Èkìtì. Ẹ pé nítorí kí a ní àwọn kan pé ṣé lóòótọ́ ni àbírọ́ pé ṣé nílùú Àdó Èkìtì tá a wà yìí náà. Ẹ má jẹ́ kí n tàn yín o, kì í ṣe lórí irọ́ tàbá pé Fáyẹmí ń ṣe bẹbẹ, à ń fetí gbọ́, à ń fojú rí, kódà a sì ń nípa tó jọjú ń bẹ̀.
Fẹ́ sọ fún yín láàárọ̀ yìí pé kí ló mú ìdùnnú ṣubú layọ̀ nílùú Adó Èkìtì lọ́sẹ̀ yìí, òun rèé o, ẹ̀jọ́ ọmọ Nàìjíríà. Mo ṣàlàyé lórí ètò yìí lọ́dún tó kọjá, tẹ́ bá rántí, tẹ́ ẹ gbàgbé. Ńbẹ̀ mo ti ṣàlàyé àwọn iṣẹ́ takuntakun tí gómìnà Káyọ̀dé Fáyẹmí eléyìí tó ń ṣe láti rí i pé gbogbo àwọn adágún odò tó wà nípínlẹ̀ Èkìtì, adágún odò tá à ń sọ kì í ṣe ó kọ èèyàn, dáàmù, ẹ ṣeun, bíi Ẹ̀rọ Dam, Úrẹ́jẹ Dam, tó fi mọ́ Ebè Dam nípínlẹ̀ Èkìtì. Mo mẹ́nubà lórí ètò yìí. Gómìnà pé gbogbo wọn níjọba tí ń bẹ lóde yìí ni ó ṣe àtúnṣe sí. Ẹ wá mọ̀ gbọ́, gómìnà ó lóun fẹ́ kí omi ẹ̀rọ kó bẹ̀rẹ̀ sí ní yọ káàkiri nípínlẹ̀ Èkìtì fún ìlò aráàlú. Ìdùnnú tó wá ń bẹ̀ ń bẹ̀rí láàárọ̀ yìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà, torí pé èso tí gómìnà tó gbìn lẹ́ka ìpèsè omi ẹ̀rọ ó ti bẹ̀rẹ̀ sí ní so èso rere. Lọ́sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, kí n má dé ọ̀nà pẹ́nu ilé ìjẹ̀ wá kọ̀rọ̀ kó ba lè yá. Àwọn olùgbé nílùú Adó Èkìtì, pàápàá jùlọ láwọn àdúgbò tuntun ntótó táwọn gan ò tiẹ̀ mọ̀ pé àwọn lè lómi ẹ̀rọ, ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n fojú kan omi ẹ̀rọ lọ́sẹ̀ yìí láwọn ibi tí ọ̀pá omi tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí pé ńgbà tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó gorí àléfà lọ́dún 2018, ó fi dá wa lójú ńgbà náà pé kálọ̀rì fọkànbalẹ̀ pé omi ẹ̀rọ sẹ̀ yóò tó gbogbo wa lọ́wọ́, tá a sì bọ́ àgbàlá wa, tá a mọ̀ ṣí omi ẹ̀rọ tí ó mọ̀ dàyà bí ìtàyè ọjọ́ sí. Níṣẹ́ làwọn olùgbé lágbègbè tọ́rọ̀ kàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jó, tí wọ́n sì ń dunnú, kódà tí wọ́n ń ṣe yàgínní yòdò. Lẹ́nu ara wọn ganan tún ti fi sọ pé ah, lóòótọ́ lódodo Fáyẹmí ń ṣe bẹ́bẹ̀. Ẹ̀yin aráàlú, mo wá bẹ̀ yín láàárọ̀ yìí pé ẹ lọ rèé fọkàn balẹ̀, torí pé gómìnà ti ṣe tán láti mú ìdàgbàsókè àti àwọn nǹkan amáyédẹrùn bá wa nípínlẹ̀ Èkìtì. Mo kí ìjọba pẹ̀lú àjọṣepọ̀ Báńkì Àgbáyé lélẹ́yìí tó ń rí sí ìpèsè omi lábẹ́ ètò tá a pè ní Third National Urban Water Program, tí wọ́n jọ ṣe àjọṣepọ̀ wọ̀nyí tó mi ẹ̀rọ tó fi wá ń yọ nílùú Adó Èkìtì. Tá a bá ní tanra wa, tá a sì ní ṣèké, ọjọ́ wo la ti rírò ẹ̀ kẹ́yìn? Gómìnà ti mú àtúnṣe bá odò ẹ̀rọ àti Túrẹ́jẹ. Wọ́n tún ti rí ọ̀pá omi sí àwọn agbègbè tuntun tuntun nílùú Adó Èkìtì lélẹ́yìí tó tó 249 oní kìlómítà, 251 kilometres lọ́pàá omi tí wọ́n rìn káàkiri. Ṣé kí n má wàá tàn yín, omi làbùwẹ̀, omi làbùmù, kò sì sẹ́ni tí ń bomi ṣọ̀tá. Ẹja máa lomi ẹ̀rọ lóní yàtà yòtò nípínlẹ̀ Èkìtì, káwá mọ́ kí Káyọ̀dé Fáyẹmí pé ó ṣe o ṣeun, torí pé yinyinyinyini kẹ́ni ó ṣe míì. Gbogbo ẹ̀yin tọ̀rọ̀ kàn tẹ̀sí ń gbọ́ mi láàárọ̀ ètò omi ẹ̀rọ tó yọ lágbègbè yín, mo fẹ́ ṣe ojú òpó lẹ̀ torí ẹ̀rí jẹ́ kí n nìṣó. Mo ti mú Fáyẹmí ń ṣe bẹbẹ tàárọ̀ yìí, mo ti mú wá. A sọ nípa ọ̀gbìn ìrẹsì àti ìrànlọ́wọ́ torílẹ̀-èdè Japan tó ṣe fúnpínlẹ̀ Èkìtì nítorí àjọṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Fáyẹmí. Mo ti mú wá abẹ́rẹ́ àjẹsára tó lè dènà COVID-19 tó ti wọ̀ pínlẹ̀ Èkìtì wá. Ẹ tún ti gbọ́ làárọ̀ yìí bí ẹni tí ń ṣe alága ẹgbẹ́ àwọn olùkọ́ yíká ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Òkè Emmanuel, bó ṣe lu gómìnà lọ́gọ̀ ẹnu lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè tó mú bẹ́tẹ̀ kọ́ nípínlẹ̀ Èkìtì. Paríparí ẹ̀, ẹ ti gbọ́ o, ẹ̀yin olùfẹ́ ètò yìí, wípé omi ẹ̀rọ ó ti ń yọ lákọ̀tún nílùú Adó Èkìtì lọ́sẹ̀ tá a wà yìí, táwọn kan ti bù mú, tán ti bù wẹ̀, tán sì ń dúpẹ́ lọ́wọ́ gómìnà. Ẹ̀yin tẹ́ wá ń gbọ́ mi láàárọ̀ yìí, gbogbo nǹkan tẹ́ gbọ́ yìí, kí lèrò tẹ́ fẹ́ fi hàn, kí lọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ lórí ẹ̀? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ pè sí ní 08065226145, 08065226145. Ẹni àkọ́kọ́ rèé ẹ̀ lóo.
Fáyẹmí o.
Ó mà ń ṣe bẹ́bẹ́ gidi gan mà ní orúkọ yín àti ibi tẹ́ ti ń pè yín mà.
Orúkọ mi ni Florence láti Adó.
Ẹnì sún lẹ̀ mà.
Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní Èkìtì ẹ̀, most especially nílùú Adó yìí. Adúpẹ́ gan lọ́wọ́ wọn o. Adúpẹ́ gan ni ẹ bá wa kí wọn, wọn ní jáàmù o.
Àwọn náà gbọ́.
Ẹ dẹ̀ dúpẹ́ nípa omi yẹn ní orúkọ Jésù, kò sí bá ṣe lè ṣe lò láyé ọ wọ́n fẹ́ omi kò mà ní gbẹ wọ́n o.
Àmín o.
Wọ́n ṣe torí pé ẹni tó bá ti pèsè omi fún yàn. Bàbá gidigidi ni, bàbá gidigidi gidi ni wọ́n o.
Ẹ ṣeun, àdúpẹ́.
Àkókò kò sá mẹ́ta fún wọn níbi tí mo wà yìí o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ojú òní tì yín. Ah, ìyẹn ti rí. Hello, ẹ mà káàárọ̀ o, Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ.
Ó kàn yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Ìyá olówó láti Tàfá ni o.
Ó yá, ẹnì ṣó ńlẹ̀.
Mo mà kí gómìnà wa. Pápá nípa ẹ̀rọ tán ní wọ́n ṣe kí a máa bá wọn já rice. Tí a bá rí wàhálà táwọn àgbẹ̀ ń ṣe tó fẹ́ lè já rice.
Kán lọ fọkàn balẹ̀, ẹ̀rọ ti dé.
Àwọn tó ń gbọ́dọ̀ inú wọn ti ń dùn báyìí.
Àdúpẹ́.
Wàhálà wọn máa dínkù nípa ti rice. Nípa ti omi. Kánjọ kọjá kọ́rọ̀ omi kọjá kó kárí.
Yóò kárí, yóò kárí.
Àwọn tó sì kàn wá gan inú wa ti ń dùn báyìí pé omi ń bọ̀.
Yóò kárí.
Kánjọ o.
Ṣe àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kì í rólé apá kan dápá kan sí, àmọ́ ẹja lọ rèé fọkàn balẹ̀ torí pé ọ̀kọ̀ọ̀kan là ń yọsẹ̀ lẹ́kùn ẹ̀ lóo.
Hello.
Fáyẹmí.
Ó ṣe bẹ̀bẹ̀.
Ó kàn yín àti bí tẹ́ ti ń pè é sà.
Kí Mr. Àṣàkẹ́.
Yes sir.
Bẹ́ẹ̀ kú iṣẹ́.
Ẹ ṣe àdúpẹ́.
Látara náà ẹ jèrè iṣẹ́ yìí.
Àmín o.
Honourable Olùmẹ̀ ló ń pè ní.
Ojú òní yín tì sà.
Ìlàṣà Èkìtì. Ẹ jọ, mo fẹ́ akẹ́bá wa bẹ ọlọ́lá wa. Ó rántí wa lẹ́kìtì East. Bí ìyà iná ṣe ń jẹ wá, kò yẹ kí ìyà omi náà tún máa jẹ wá bẹ́ẹ̀. Mo mọ̀ pé tó máa ti bá a ṣe omi egbè, àárò mi lò lẹ́kìtì East. Kọ́kànjọ́ bí báyá bí dàbí bá ń ṣe àbándìrì pẹ̀lú Kogi báyọ̀ ló jẹ́ kí ìyà yẹn ń jẹ wá.
Ìyà ò ní jẹ yín, ìpínlẹ̀ Èkìtì ni yín, gómìnà ò sì yàn yín pọ̀ sùn.
Ọlọ́run àárọ̀ pẹ̀lú àwọn
Àmín o. Ẹ ṣe, ojú òní tì yín o. Ẹja lọ rèé fọkànbalẹ̀, gómìnà náà ń gbọ́ gbogbo ẹ̀ náà ni ó sì ṣe ká fọkànbalẹ̀ ló. Hello, ah, èyí ń ti re. 08065226145. Hello.
Hello.
Fáyẹmí. Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín sà.
Ní ìfọ̀dọ̀fin láti ìlú Ọ̀tún.
Láti Ọ̀tún Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì ṣó ń lẹ̀ sà.
Mo kí ẹ lọ́la gómìnà wa. Mo nǹkan tó jẹ́ kí n fẹ́ràn gómìnà wa ni pé tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló mọ rí.
Ẹ ṣé, àdúpẹ́.
Ìlú Ọ̀tún nísìnyí a ti ń gbádùn omi, ọjọ́ mẹ́ta mẹ́ta náà mú mi wá báyìí.
Ẹ ṣé o, ẹ tiẹ̀ mọ ẹ mọ̀ rí lójoojúmọ́ láìpẹ́.
Ọlọ́run wà pẹ̀lú wọn o.
Àmín o.
Kò ní rẹ̀ wọ́n o.
Àmín o.
Abẹ́rẹ́ tán gbà yóò bá wọn lára mu.
Àmín. Gbogbo wa náà ló kúkú ṣiṣẹ́ fún. Àmín o. Ẹ ṣe, ojú òní yín tì. Ẹ jẹ́ kí n gba ìpè kan sí kó tó ti pé mo tàtà písẹ̀ fún tòní. 08065226145. Ẹni ọ̀hún rèé. Hello.
Hello.
Fáyẹmí.
Ẹni ó ṣe bẹbẹ lẹ́kìtì.
Ó kọ ní àtibítẹ́ tí ń pè yín sà.
Àwọn olùkọ́ àdúgbà.
Láti wọlé tí ń pè wá?
Láti Gèdè Èkìtì.
Láti Gèdè Èkìtì, ó yá, ẹnìṣó lẹ̀.
Ẹ àkànníkà kí gómìnà wa náà ní kó má gbàgbé wa nílùú Gèdè.
Ẹ ṣeun, gómìnà gbọ́ o. Ẹ ṣe, àdúpẹ́. Ah, ẹlòmíì tuntun wà ń bí. Hello.
Hello.
Hello, ẹ Fáyẹmí.
Olóòtú ètò Fáyẹmí fún ẹ.
O orúkọ yín àbí tẹ́ ti ń pè yìí. Hello.
Hello, olóòtú ètò Fáyẹmí ṣe bẹ́ẹ̀.
Ah, ẹ ṣeun, à ń gbọ́ yín.
Ká sí bàbá wa ń ṣe.
Ẹ ṣe, àdúpẹ́.
Bàbá ṣe o.
Ojú òní tì yín.
Èyí ẹlẹ́jà látàyè ló ń pè.
Ẹ ṣe o, ẹ ṣe, ojú òní tì yín o. Èkìtì kété mo dé bí mo dúró ló fún tòní. Ẹ ti gbọ́ ti Fáyẹmí ń ṣe bẹbẹ. Gbóyèga Àjàyí ń lo lóòótọ́ ètò yìí. Ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Ṣé kí ni má tàn yín, àjọṣe tèmi tiẹ̀ kò kúkú ní bàjẹ́ torí pé o tún ti pò pọ̀ fún tòní. Àwọn aráalé etí wọn ti gbọ́, ojú wọn sì ti rí. Kódà wọ́n ti lu gómìnà, wọ́n ti lù ú lọ́gọ̀ ẹnu. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́. Mi ìfiyín lẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Fáyẹmí ń ṣe bẹbẹ, àní àní ò sí mẹ́ ẹni ẹ bá rí ẹbí. Tó bá tún wá di ọ̀túnla, ìyẹn ní aago 10:30 ní Ayọ̀bá FM, ẹjá pàdé ńbẹ̀ kétò ìkólé tẹ̀ wájú. Ǹjẹ́ títí ọjọ́ 8 tẹ́ pàdé mi lẹ́kìtì FM ń bí àràbá ìlà àmọ̀ dá ẹnìkọ̀ọ̀kan wa òkúkú ní dáràn, káwa náà ká má fọwọ́ ara wa fa wàhálà o. Ó dàbọ̀.
Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ni.